Ètè bá bá ilẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ máa ń gbọ́ ni. Ṣìkẹ́mi, torí orí ẹ̀ ni mo fi pe ṣìgìdì. Gbogbo nǹkan tí n bá ti bá ẹ sọ, o ò gbọ́dọ̀ yẹ̀ mí lóhùn.
Ẹ̀ka ẹ̀mí bàjẹ́. Ayé ò ní bàjẹ́.
What a day! Kí ló dé tẹ gbáwòrán dání?
Ayé ẹ̀ kàn yín mi.
Èmi ni mo ránṣẹ́ pé yín.
Ẹ̀yin méjì lẹ wà ní duty lẹ́yìn.
Ọkùnrin rẹ̀. Ṣìkẹ́mi, Ṣìkẹ́.
Yes, ma'am.
Mo tẹ̀ sí ní kí sáré ṣetán ní kí n rí ẹ kó tó máa lọ.
Ṣé kò sí?
Tí ẹ bá dé station wa, gbogbo tí ẹ fẹ́ mọ̀ wá pátá lẹ máa mọ̀, ẹ dẹ̀ máa máa padà bọ̀ nílé ọ̀dọ̀ yìí.
Ìbọ̀kùn ní dàbí kí mi náà wà ní duty kíkẹ́ bímọ lójú mi náà.
Ṣé tẹ pàtó padà rí ra báyìí?
Báwo ló ṣe ń sẹ́gbẹ́ kan? Ẹ bá jẹun tán, àwọn máa mójútó yẹn. Table manners.
Okay, bí èlò ni màá need báyìí?
Bíi ₦5 million ni mo need. Mo kò fẹ́ lò urgently fi sort àwọn nǹkan kan ni.
One of my best men, and I will tell you that anywhere I am, I will always recommend you.
Tí bá rí bíi ₦10 million ńkọ́, ṣé ní ló pọ̀ jù? Tó bá wá ní kí ló dé, kí lẹ fẹ́ fi sìnkú ìyá yín?